Ó ti dé káàbọ̀. Báwo ni iṣẹ́ lè ní? Ah, kí ló ṣẹlẹ̀ náà? Báwo ni iṣẹ́ lè ní? Ṣé bí wọ́n ni mo bá sọ̀rọ̀?
Àyìnkẹ́. Àyìnkẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Ó wà nulẹ̀ yìí, bedroom dẹ̀ dọ̀tí tó tó yẹn. Gbogbo òórùn tó wà bẹ́ẹ̀ yẹn, very bad odor. As a matter of fact, underwear tó soak láti ìjẹta, ó sì wà bẹ́ẹ̀, o ì tí for the same. What is all this, Àyìnkẹ́, now?
Ọlọ́run, ó rẹ̀ mí gan-an ni. But mo máa ṣe everything later, má worry. Máa ṣe later.
Ọ̀rẹ́ ẹ̀ gan ni òun nìyẹn. Ẹ̀mí ló ni mo sọ fún ẹ pé tèmi àti ẹ bá wà nílé pé kò yẹ máa rú aṣọ máa yà. Jọ, ọmọ ọdún mélòó gangan nìyẹn? How old are you? Tó sọ̀rọ̀ ẹ̀ di ya 70 àbí 80 kalẹ̀.
Kò wọṣọ gidi. Wo bó ṣe dàbí ọmọ ọ̀dọ̀. Wo bó ṣe múra jákujáku pẹ̀lú ọkọ ẹ, bó ṣe fún ẹ̀yẹn òrókọ ẹ bó ṣe rí ni. Very cute guy. Ló wá múra rádaràda báyìí pẹ̀lú ẹ̀ nínú ilé.
But sister mi, ẹ dúró, kí ló dé tẹ like àtẹ̀mẹ́nu báyìí náà? Mo máa change. Ẹ mọ̀ pé mi ò like kéèyàn máa gbé wá.
No, ní century wo ló fẹ́ change? Ṣé o mọ iye ìgbà tó ti fi change yìí tó ti fi kọrin fún mi ṣá? Mo máa change, mo máa change, mo máa change. Yet oh change. Àbí wọn náà kọ́ ẹ̀ yípo? Àbẹ́rẹ́ nǹkan. Àbẹ́rẹ́ láì ṣe ẹ̀kú eégún.